Ǹjẹ́ o ti gbọ́ wípé ohun tí Kùránì sọ nípa Ànábì Muhammed ni pé ó jẹ́ àwòkọ́ṣe tí èmi àti ẹ tí a lè tẹ̀lé ní gbogbo ìgbà? Ohun tí Àlùkùránì tó sọ fún wa nìyẹn. So therefore, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Jésù Kristi, nígbà tó pé ọmọ ọdún 30, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní ayé. Níwọ̀nba ọdún 3.5 yìí tí ó lò látìgbà tó ti pé ọmọ ọdún 30 years, ó jí òkú dìde, ó mú arọ lára dá, ó lajú afọ́jú, ó lé ẹ̀mí èṣù jáde. Bíbélì sọ fún wa pé ó ń lọ káàkiri, ó ń ṣe oore fún gbogbo ènìyàn. Àwọn nǹkan wọ̀nyí la rí tí Jésù ń ṣe. Ó ń wàásù ìhìnrere, ó ń kó àwọn ọmọ lẹ́yìn rẹ̀. Àwọn Fárísì àti àwọn Sadusí, wọ́n wá ń bí léèrè ìbéèrè, ó sì ń dá wọn lóhùn. Bíbélì tiẹ̀ tún sọ fún wa pé ẹnu máa ń ya àwọn akọ̀wé àti àwọn ọlọ́gbọ́n, doctors, about the response of Jesus. Ẹnu máa ń yà wọ́n bí ó ti máa ń dá wọn lóhùn. Wọ́n wò pé níbo ni. Bible says that they were astonished at Jesus' doctrine. Ẹnu máa ń yà wọ́n nípa ẹ̀kọ́ rẹ̀. Ohun tí Jésù tó fi ọdún 3 rẹ̀ ṣe ní níwọ̀n ìgbà tí ó ń bẹ ní ayé. Ṣùgbọ́n tá a bá ní kí a wo Muhammed, nígbà tí ó fẹ́ ọmọ ní ọdún 6, ó fi ọdún 3 rẹ̀ ó fi dúró kí Aisha kó lè pé ọmọ ọdún 9. Ara rẹ̀ ò gbé mọ́, ó kì í mọ́lẹ̀. Oh my God, àwòkọ́ṣe. Ah, ẹ ṣọ́ọ̀bù tí mo bá wo ẹnì tí mi ní lọ sẹ́wọ̀n báyìí. Ohun tí Ànábì Muhammed tó fi ọdún 3 tiẹ̀ ṣe leléyìí o. Ó fi ọdún 3 dúró fún ọmọ ọdún 6 kó fi pé ọmọ ọdún 9 kó tó kí. Ah, báwo ni Muhammed ṣe rí lórí ọmọ yẹn? Oh God. Ẹ sọ fún mi, ṣé àwòkọ́ṣe ni àbí àwòṣìṣe àbí àwòsáré àbí àwòsunkún? Ìwọ tó o bá jẹ́ òbí, wọn ní rape ọmọ ẹ̀. Má fi ọmọ ẹ sílé ké Muhammed. Ó risky gan. It's very risky. It's very very risky.